Gbìyànjú, àwọn guys yẹn wà spiritual ni sir.
Spiritual? Kí náà ń pè spiritual?
Wọ́n lóògùn sir.
Wọ́n rí ibi tó ti béèrè lọ́wọ́ afẹ́fẹ́ rí bí sí rìnrìn àjò yìí.
Ikú bẹ́ẹ̀ mi ẹni gángan làrọ̀. Àbọ̀ ìjà wèrè ní ibi ló pọ̀ fọwọ́ jù ẹ̀jẹ̀.
Aláyè máa wọ̀ ní ọ̀bára mọ́, ó dàbí kí wọ́n máa kìkì ní bumi ní kọ̀dá nà kankan bẹ̀. Wọ́n á fẹ́ flex to flex, flex to flex.
Bẹ́sà tẹ kọrin, ó ní ikú tí ọba bàdà mi kókó kópa mọ́dà mi bó dijọ́ kejì bọ́ bá dé dáadáa ikú dé tán, ó ní ẹ̀yìn abiyamọ ẹ̀ sì bá dìde ojú tì yín.
Kí lásán wá pé kó o ṣe pàǹtí àjọ gba owó yẹn jáde náà, wọ́n wá kà mọ́nu lé. Bó tèmi ò pé wọn ò rọ́ọ̀bù ẹ o, bó tèmi ò gbàgbọ́. Àwọn méjèèjì, ẹ lọ já wọn sí station káwọn agbófinró kan sì dájọ́ wọn.
Ẹ ní pa, ẹ ní ṣe níbi mo mọ ọkọ tẹ̀ ń jẹ́ Ifákẹ́mi, tèmi sì mọ ọkọ yín kò gbọ́dọ̀ kú. Ọyọ́ dìde.
Wojú mi, wojú mi, fẹ́ wàhálà o, bá mú oúnjẹ mi.
Bóyá lóhùn kan tí ì lọ́wà, ẹ wá bá ń gbé mi tẹ bá dé ọ́fíìsì kẹrin pọ̀.
Bóun ìjọba ṣe mọ, bóun ni ìjọba ṣe get mi báyìí tí wọ́n mọ code? Bóun ìjọba ṣe mọ BVN mi?
Kò bó lè ṣe.
Ògbó lè rẹ. Gbogbo tí bá ti ń sọ ni kẹ́ ẹ máa gbọ́.
Yes, sir.
Eléyìí provoke life mi ni. You see investigation.
Èmi ni wọ́n lè lọ sí. Èmi láyọ̀ ọ̀nà ti Juda.
Sọ́rí ta ilé dáwà tí wọ́n ní.